A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all the bad leaders, aka Alógúnmáṣekà Odùduwà. Ilẹ̀ Yorùbá agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ọlọ́run Elédùmarè á fi ìwà ẹ̀mí àti ẹ, á fi ìwà tèmi dá mi lẹ́jọ́, á fi ìwà tiẹ̀ náà fi dá ẹ lẹ́jọ́. Èmi ṣe àṣẹ, ǹjẹ́ wọ́n lè ṣe àṣẹ? Ẹ̀yin èèyàn wa, wọ́n ti ṣe aṣọ lójú eégún. Yes, ṣèbí mo jáde lánàá, mò ń sọ fún yín wípé a ti mọ ibi tí Dúpẹ́ Onítìrí wà. Ẹ̀yin sọ fún mi pé sọkúsọ ni mò ń sọ. Ẹ̀yin èèyàn wa, kí ló dé tó jẹ́ pé ẹ máa fẹ́ ya dọ́hùn mọ́tọ́? Mò ń sọ fún yín pé Dúpẹ́ Onítìrí wà lábújá, ó wà lábújá. Mo ní wà lábújá sẹ̀, mo ní Àbújá ló ti ń dalẹ̀ Yorùbá rú. Ẹni mò ń parọ́? Kí ni mo fẹ́ parọ́ fún? Èmi ń sọ kẹ́yìn èèyàn wá lè mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Evidence wà lẹ́ǹ bíbáyìí. Kí ló wá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí fún? Ọ̀rọ̀ tí mo gbé wálé níyì, ó tó bí méjì sí mẹ́ta kan, a lè má lò ju bí 10 to 15 minutes lọ. Tí bá ti play voice note ẹ̀ tó, mo fẹ́ get out ni, torí kò worth kí máa waste time mi lé. But torí ẹ̀yin tẹ́ ń sọ wípé irọ́ ni Masbi ń pa nígbà tí mo sọ pé wọ́n ti capture Onítìrí ní Àbújá, ẹ rò bóyá mi mọ̀ nǹkan tí mò ń sọ. Torí pé kí ni, mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ńgbà yẹn ni ẹ ti wá tọ́ bọ̀ mí lẹ́nu báyìí. Mo máa play audio evidence. Kí ni ká ti pe gbogbo eléyìí? Èèyàn tó lòun dá, tó fẹ̀mí sí lára, tí flesh wà lára ẹ̀, ẹ̀jẹ̀ tó ń rọ̀rùn lára ọmọ Yorùbá tó kù, tó lè rán lára tiẹ̀ náà, tó lè wò pé nǹkan tóun lè ṣe ni wípé kóun máa bà nǹkan táwọn ọmọ Yorùbá ń ṣe jẹ́. Ah, ìwọ ẹ̀wẹ̀wẹ̀ o, kò bá má jẹ́wọ́ Onítìrí, o bá má dánrú ẹ̀ wò. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú, ọ̀rọ̀ ẹ̀ kò jọ mí lójú. Ó kàn dùn mí ní pé o tag orúkọ Abíọ́lá. Tí ó bá ń ṣe pé orúkọ Abíọ́lá tó fi wá dá gbogbo èrè gèǹjẹ sílẹ̀, àbámọ̀ nǹkan tá a bá sọ fún ẹ. Kí ló dé? Ṣèbí tí èèyàn bá dàgbà, èèyàn máa ń yé ogun jà ní. Kí ló tó pé wọ́n dàgbà, still yet you are still constituting nuisance? Nǹkan tẹ́ máa fi mọ̀ pé Onítìrí Abíọ́lá ó wà lábùjá lóòótọ́, nínú last speech tó ṣe last, ó deny pé òun ò sí lábùjá nínú ẹ̀. Kí ló mú Àbújá ẹ̀ wá sínú ọ̀rọ̀ tó sọ? Nítorí pé ó fẹ́ gbé mind wa kúrò níbẹ̀. Ọlọ́run wá ṣe àwọn secret investigators, wọ́n ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n ti ríbi tí Dúpẹ́ Onítìrí wà. Dúpẹ́ Onítìrí, ò mọ̀ nǹkan tó ń pè lọ́mọ Yorùbá. Tó bá mọ̀ nǹkan tó ń pè lọ́mọ Yorùbá ni, ò ní sọ́ra ẹ̀dọ́mọ́rògùn tó tí wọ́n rán níṣẹ́ omi gbóná tó sì lọ torí bọ̀. Ìwọ ẹ̀wẹ̀wẹ̀ Dúpẹ́ Onítìrí, kí ló kọ aṣọ ẹ nílé aláró? Kí ló gbójúlé? Kí ló gbójúlé? Ta ló ń kí ẹ láyà tó fi ń dalẹ̀ Yorùbá rú? Ta ló sọ fún ẹ pé máa jó lọ, kòkò ń wà lẹ́yìn ẹ? Tá ń gúnyán fún ẹ tó fi wò pé kó máa dalẹ̀ Yorùbá rú nìkan tó kù? Ah, Dúpẹ́ Onítìrí, ó ti ṣiṣẹ́. Mo fi Ọlọ́run búra fún ẹ, ó ti ṣiṣẹ́ o, ó ti ṣiṣẹ́. Ah, ó ti ṣiṣẹ́. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n máa jẹ́ níyà tọmọtọmọ. Àdàbí tí ó bá kí ṣe pé wá dalẹ̀ Yorùbá rú ló kù, táwa dẹ̀ mọ̀ pé wá dàrú ni. We have all evidence. Kí ló dé? Kí làwọn ọmọ Yorùbá rà nígbà ẹ? Ṣáwa la pa Abíọ́lá ni?
Ṣèbí ń tábíọ́lá rà, ń tábíọ́lá jẹ lóyo. Ò ń tọwọ́ bọ̀ wá lẹ́nu o, Dúpẹ́ Onítìrí. Ò ń tọwọ́ bọ̀ àwọn ọmọ Yorùbá lẹ́nu o. Ò ń tọwọ́ bọ̀ àwọn ọmọ Yorùbá lẹ́nu. Á dẹ̀ da, ó máa da kó gbẹ́sẹ̀ kúrò lórí ọmọ Yorùbá, torí pé mo fẹ́ kó mọ̀ pé tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Tó bá máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà ẹ, àwọn tó ń rán ẹ níṣẹ́ wọn ò ní lè bí Elédùmarè. Tẹ́lẹ́dùmarè bá máa farabalẹ̀ jẹ́ níyà, ó fi ti Babangida kọ́gbọ́n. Ṣé o mọ̀ kí Babangida àti MKO wọ́n jọ wà báyìí ni? Ṣé o mọ̀ pé ó ní àwọn nǹkan tó wà láàrin Abiola àti Babangida tó hàn sí ẹ? Ó wá fi tí wọ́n kọ́gbọ́n. Dúpẹ́ Onítìrí, ah, ìyà táwọn alálẹ̀ máa fi jẹ́, iṣẹ́ táwọn bàbá kan ti ṣe kalẹ̀ tó jẹ́ wípé ká gba òmìnira ló kù, ó wá torí owó, owó tó máa ná tó máa tán, owó tó jẹ́ wípé wàá ti fẹ́ẹ̀ ná tán gan pàápàá, ó wá fi ọmọ Yorùbá fi negotiate ambition tiẹ̀. Gbogbo ẹ̀ ló ti tú sí wa lọ́wọ́, gbogbo ẹ̀ pátápátá ló ti tú sí wa lọ́wọ́. Àwọn kan sì lọ ń tẹ̀ wá mọ́lẹ̀. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ, ká jẹ́ kó tẹ́ra ẹ lọ́rùn. Ó mà ṣe o, ó mà ṣe o. Àwa wí táìwì, ó ní àwọn kan wà after life ẹ. Ṣọ́mọ ibi tó wà ní? Ṣé wọ́n máa ń ṣe kankan fẹ́ni tí wọ́n mọ ibi tó wà ní? Ààbò lórí burúkú ni ẹni ọ ṣépè fún ẹni àti bọ̀bọ̀ ọ̀pọ̀lọ́ yìí náà tó pe àìní Wálé Àlì. Ẹ̀yin èèyàn, ó ní voice note kan tó jáde tẹ́ ti gbàgbé nípa ẹ̀. Ṣe rí tó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ Onítìrí, gbogbo wọn apààyàn ni wọ́n. Ẹnu mi gbà á, kò jábọ́. Mo máa play voice note kan fún yín nísìn, kẹ wá sọ ohun ẹni tó hùn yẹn jọ. Mi ì tí play voice note títí tí bọ́ ṣe get bí tíyà Onítìrí wà o. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni mo sì fẹ́ play yìí. I think it's on this phone. Ah, téèyàn bá rí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó bá réjò, ó jẹ́ kó fejò lẹ́kọ̀ọ́ máa lọ ni. Ah, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ya olórí burúkú tó jẹ́ wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní àwa tá wà nílé, kọ́ máa fowó tàn wá, kọ́ fowó tàn wá wá sójú ọlọ́mọ òtó, kọ́ sọ fún wa pọ́ fẹ́ fún wa lówó, kọ́ wá tàn wá wá sójú ọlọ́mọ òtó, kọ́ mú àwọn ọmọ òun, kọ́ mú òun fún ara òun, kọ́ wá nà òun pa, kọ́ wá gbé sí live. Ẹ imagine, oníjẹkújẹ ló pè wá ní àbí ṣé o pa wá, ṣé o pa fọlọ́pọlọ bíi tiẹ̀ ni? Sómi ìmọ̀ ẹ rí sí wàá pè mí, mo fẹ́ fún mi lówó, pé cash ló fẹ́ fún mi, kí wá pàdé ẹ̀ ń bí báyìí, kó dẹ̀ expect pé mi máa wá. Ọ ṣépè fún ẹni ká tiẹ̀ gbà pé iwájú lò ní, ṣé ò lọ́pọlọ náà ni ẹ́? Àbí ṣé ṣára tó bó ṣe bọ́pọlọ mọ́ ni? Aṣáára àwọn tó búra tí wọ́n bú ọpọlọ mọ́. Nonsense. Màá play voice note yẹn fún yín. Ó kó ti pẹ́ tí mo ti di voice note yẹn mú, tó jẹ́ pé àwọn kan ló ń tẹ̀ wá mọ́lẹ̀ ká má play ẹ̀ bọ̀. Èmi máa play ẹ̀ ní alẹ́ yìí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo máa play voice note yẹn ní alẹ́ yìí. Nǹkan tó lọ́n fi lè yọ ẹ́ ní pé tó bá dórí fóònù mo fi ṣe live yìí ló wà bọ̀. Tí ó bá ti ṣorí fóònù yìí ló wà, mo fi Ọlọ́run búra, máa play ẹ̀. Kọ́ máa fowó tó àwa tá wà nílé, kọ́ tó wà lọ sójú ọlọ́mọ òtó, kọ́ fọ́gi mọ́ wa lórí, kọ́ gbé sí live. Ok, wàá sọ pé ó béèrè tó bẹ́ẹ̀. Wo lórí burúkú yìí, ó fẹ́ pa wá bó ṣe pa ó lè pa wá bó ṣe pa ọmọ tó bí fún bàbá ẹ̀.
Ṣé o mọ̀ pé jọ iléyà ọ̀pá iléyà ló pa ọmọ tó bí fún bàbá ẹ̀? Ìjọ tí ní gbogbo ayé ń dùn lọ, ọmọ ẹ kọ́ fò, ọmọ tí kò ṣe, ó kọ́ fò sólè, ó dẹ̀ kú bẹ́ẹ̀. Ó lè pa àwa bẹ́ẹ̀ yá, kó lè ṣe kí ni kó máa pọ̀ létí ẹ, ó lè pa àwa bẹ́ẹ̀.
Àwọn máa dákẹ́ láìpẹ́ yìí.
Ṣóun ní ṣá. Ohun tá a lẹ̀ ń gbọ́ yìí, ohun ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Màá dá padà sáti bẹ̀rẹ̀, màá wá panu mọ́. Tí n bá ti wá play kíní ẹ̀yẹ, 10 minutes ni ó pọ̀, bóyá 2 2 minutes ni màá máa ṣe analysis. Ẹ bá mi pèrò wọlé sórí program yìí, ẹ bá mi pín káàkiri, kẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé apààyàn ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀, apààyàn ní, torí tí yóò máa ń ṣe apààyàn kó torí pé àwọn èèyàn wọn tẹ̀lé nǹkan tí wọ́n ń ṣe, wọn kọrí síbi tó kọrí sí, wọn ronú síbi tí wọ́n ronú sí, wọn support nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀. So the next thing is they should kill us. Tí wọ́n ò bá kí ṣàpàyàn ni, ò ní ronú lọ́bẹ̀. Mo fi orúkọ Ọlọ́run alàyè tí wọn kì í pè jẹ́ irọ́ fi búra fẹ́yìn tẹ́jẹ́ follower àti subscriber mi. Mi ò ever ronú rí láyé yìí pé mo fẹ́ pààyàn yìí. Mi ò ever ronú rí láyé yìí pé mo fẹ́ harm àwọn tó jẹ́ opposition wa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni o, ìyá Onítìrí ni o. Mi ò fijọ́ kan ronú rí pé mo fẹ́ ṣe wọ́n jàǹbá rí, because I believe that they are entitled their opinion. Torí ẹ̀ ni mo ṣe ń wò yìí. Kí ló fà á tí mo fi ń tàkù yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wípé ẹ ti fẹ́ máa ba iṣẹ́ táwa ń ṣe jẹ́. A ò dẹ̀ ní lajúlẹ̀. Èèyàn ní jẹ́rú ìyà tí mo jẹ́nu struggle yìí, kó wá ró lórí burúkú kan tó wá from nowhere, kó wá fẹ́ máa bà kọ́ta tí àwa ti jẹ̀yà ṣe, tó jẹ́ pé tí nílòkù kò dán, kẹ́ni yẹn wá wá kó wá dàrú, kó tún wá fẹ́ máa dàrú lọ. No, it's not gonna work. Àti bẹ̀rẹ̀ tí Onítìrí ti fẹ́ da kínní irú, àti bẹ̀rẹ̀ yẹn làwa ti sọ ni àwa ti fẹ́ sọ̀rọ̀ síta bọ̀. Wọ́n ní kí wèrè má di méjì, kó má dàbí ẹni tó lọ wẹ̀ lódò, tó bọ́ra sí wòwò, tó bomi aláwọ̀kọ́ sórí, tó bu ẹlẹ́kejì, tó wá wú ọṣẹ sórí, tó máa ní kóun bomi sára báyìí, kó ṣọṣẹ wá sílẹ̀ báyìí, ó kọ́ rí wèrè tó ń kó aṣọ ẹ̀ sá lọ ni. Ẹni tí ó bá lọ́pọlọ a máa sáré tẹ̀lé wèrè yẹn. Ta ló máa wá pè nu wèrè nínú òun àti wèrè? Ṣebí wèrè sì wọṣọ. Ìwọ tó kó aṣọ ẹ̀ kọ́, tó yẹ pé ìwòwò ọmọlúàbí ló wà, ṣó fẹ́ máa lé wèrè ni? Ìgbà tó sábà wa sọ̀rọ̀, tó tú wa, tó bẹ́ wá wọ́n, bàbá wa try gan. Chief Sunday Igboho kọ́mọ Adéyẹmọ, wọ́n ní ká ṣe sùúrù, ká fi wọ́n lẹ̀, ká fi wọ́n lẹ̀. Bàbá Professor Banji Akíntóyè náà, wọ́n ní ká má bú wọn, ká má bá wọn jà, ká má ṣe gbá, ká má wò wọ́n ràn. Wíwò ta wò yín gbà yẹn, òun ló jẹ́ kó rí burúkú yìí kó peléke sí yín lára sí kẹyìn olòṣì, kọmọ játijàti, kọmọ àìrọ́lárí, àìjẹwọn lárí tó ń jápo àyà. Yes, mo sọ bẹ́ẹ̀, ká yé yín ò ní dáa, ẹ̀yin ọmọ wọn kíran yìí.
Ó yà mí lẹ́nu, ìyá mi.
Tàbá wí táìrò máa níwọ̀ ìyàwó Abíọ́lá. Ǹgbà tó fẹ́ pín ogún Abíọ́lá, tí wọ́n sọ pé Abíọ́lá sọ pé ẹni tí wọ́n bá confirm DNA ẹ̀, wọn ò gbọ́dọ̀ fún nínú ogún òun. Wọ́n ní ó wà nú àwọn ìyàwó tó gbọ́mọ sá lọ. Jáde kó wá debunk ẹ̀. Kọ́lá Abíọ́lá ní kó tó lè pín ogún fún anybody apart from ìyàwó Kúdírátù, tó yẹ pọ́ mọ̀ pé legal wife ni wọ́n, pẹ̀lú ìyàwó kan náà ṣé síbì kan ni. I think tí bá tún go to history yẹn níjọ́ tí bá tún ṣe program, máa sọ gbogbo àwọn tó jẹ́ legal wife, as in ìyàwó tí gbogbo èèyàn mọ̀. Dúpẹ́ wà lára àwọn tó jẹ́ wípé wọ́n gbọ́mọ wá láti ìta nígbà tàbíọ́lá kú.
Wọ́n ní òkè, ṣé ọmọ Abíọ́lá lọmọ yìí? Ó ní ẹ no, ó gbóyún wà ní nígbà tàbíọ́lá kú. Ìgbà tó wá di pé ó bí wọn tó ṣe gbẹ̀ tán, wọ́n wá ní kó ṣe DNA. Ó bá ní, "Ah, Jésù ní ká má ṣe dí." Ẹ mọ̀ bó ṣe ń pe Jésù nísìnyí, bẹ́ẹ̀ náà ìwà jìbìtì yẹn ti wà nínú ayé Dúpẹ́ Onítìrí right from time. Orí burúkú yìí ti wà lára ẹ̀, ìwà jìbìtì. Ah, àwọn àfáà sọ pé àbámọ̀súra, àbámọ̀súra, asán lórí asán. Kí là ń jẹ tí ò ń tán? Kí là ń ná tí ò ń tán? Ẹ kí là ń wọ̀ tí ò ń tán? Kí wá ní òkì ń tán? Ọlá Ọlọ́run nìkan ni ò ń tán. Ọ̀nà wà náà àwọn tó gbọ́mọ sá lọ ń gbà yẹn tí ò yọjú dè ní bó ṣe di ẹni tí ó gbà nínú ogún tàbíọ́lá lẹ́yìn ilé tàbíọ́lá, torí Abíọ́lá, ẹni obìnrin tó bá ti lè bá, tó bá ti bá sùn báyìí, tó bá if kó jẹ́ girlfriend and girlfriend, ó bímọ kò bímọ, máa ra lé fún, ara lé fún gbà yẹn, ara lé fún. Ẹ jọ̀ọ́, hold on. Ìwà yìí ti wà lára ẹ̀ right from time. Mo máa play voice note yẹn o, ẹ jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Voice note ibi tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí ní kọ́ lọ pa wá media ta wà lé. Èmi máa bá yín play ẹ̀ nísinsìnyí, kò dẹ̀ sí kankan tí yàrá ìyá anybody máa ṣe. Èmi mo sọ bẹ́ẹ̀. Williams Olúwatósìn, ọmọ Ògún bí yìí, ọmọ Ògún ni bàbá tó bí mi, ó tún wá bí yìí, ó bí èyí, ó bí èmi, èyí èmi ọmọ Ògún bí yìí, ah ah, aka Alógúnmàṣekà, aka mass burial for the bad leaders. Kò ní dáa fún gbogbo yín. Màá play ẹ̀ sí. Ah, kí ló dé? Kí ni Yorùbá ráàánú gbàyà láyà yín? Ẹ̀yin ọmọ ìran kíran yìí, gbogbo yín náà, ẹ flashback, ẹ wo bí ṣọ́ọ̀bù yìí ṣe bẹ̀rẹ̀, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀. For crisis, for crying out loud, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀. Àwọn apààyàn yìí.
Wọ́n á tún wọn táwọn lórí live program báyìí, wọ́n á wọlé wá ká wọn mọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n á nà wọ́n bí kúkú bí yíyí.
Ṣé ń gbọ́?
Ó lè fún wọn 200,000 lọ. Wọ́n á nà wọ́n báyìí, wọ́n á ṣe live video fún wọn.
Ṣé ń gbọ́? Òun ò ní fún wọn ju 100,000 lọ, wọ́n á nà wọ́n bíi kọ́ kú, tó máa kọ́ kú. Ó mà ṣe o.
Àkàtúrò account number lásán gan, wọ́n mọ ibi tó wà.
Wọn ò ní nǹkan kan lórí mọ́. Wọ́n kàn máa wá máa
Kán ṣe wọ́n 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 wọ́n.
Wọ́n ní wọn lọ́wọ́.
Àwọn tó wà Nàìjíríà ni wọ́n ti nà wọ́n bí.
Wọ́n ní bá lójú ẹ̀ ṣe ìwé tí bá lójú ẹ̀.
Mi ò mọ.
Ẹ ṣe gan ìyá mi, àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀.
Wọ́n nà wọ́n tó yẹ pé wọ́n ní ṣé wọ́n rí èèyàn wọ́n wọ́n ní wọ́n bóyá wọ́n rí bàbá, wọ́n rí bàbá, wọ́n rí yìí. Wọ́n rí wọ́n kọ́ wọn dáadáa. Wọ́n á bá wọn lọ́wọ́. Wọ́n tún lọ sókè sí wọn lára.
Má bá lọ ìyá mi.
Òṣèré nígbà ewé dọ́gbọ́n tó bá bú ẹ kó o nà gidi. Nàìjíríà ti Nàìjíríà ẹjọ wà mẹ́rin tó o nà kó kú fún. A máa gbé ẹnu nígbèkúgbè. Àti ìgbà àwọn tó wà ní kíní pé kíní èlù tí ò lófin, ìlú tí ò ní security. Wàá ní ìrànyàn kan ni pé o fẹ́ fún ní nǹkan.
Ṣé ń gbọ́?
Wàá sọ báyìí tí ó wà lórí live program báyìí ni wàá lọ bá ọ̀sán gangan ni wàá lù ọ̀sán gangan.
Ṣé ń gbọ́rọ̀?
Tí wàá gbé kámẹ́rà sí, tí
Ṣé ń gbọ́?
Wọ́n ní tí ò yẹ kí ẹ máa bú èébú kiri. Ọkọ mo fẹ́ kí ewé lẹ́gbọ́n yẹn tó bá mi sọ ní bó ṣe wà yìí lórí orúkọ ọmọ àlèkálẹ̀. Program ló máa ṣe.
Orúkọ olóyè aláró tó ń tẹnu pẹ́kẹ́pẹ́kẹ́ Facebook má gbàgbà gbàgbà.
Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ ní iṣu yẹ kó rí bẹ́ẹ̀ kàti gbogbo àwọn tí ẹjọ́ ń pẹ̀kọ́ ìbànújẹ́ fún ẹ fúnra yín yẹn, kọ́lọ́run máa ba ti gbogbo yín jẹ́ ni. Ṣé Sunday Igboho ni wọ́n pè ní Sunday Kútọ́nù? Kò lè dùn mí fún ẹ. Ẹni tí ò bá níwò ẹni kò lè mọyì ẹni. Ṣé wọ́n tó jẹ́ pé bàbá tó bí ẹ ló jábàálẹ̀ ẹ, kì ìwọ náà ń sọ̀rọ̀ ń gbòòrò ẹnu? Ìwọ tó jẹ́ pé bàbá tó bí ẹ, bàbá tó fi àtọ̀ tó bí ẹ ló jábàálẹ̀ ẹ, àtọ̀ tó bí ẹ ló bímọ kíkí tó kọ́kọ́ ṣẹ́ láyé ẹ, kàtọ̀ tó bí ẹ ló ṣẹ́ fún ọmọ tó kọ́kọ́ bí láyé ẹ, bàbá tó bí ẹ ló bí fún. Gbogbo àgbáyé ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀. Ṣé yàn gbọ́dọ̀ fi irú ẹ̀ fi tọrọ ọmọ, àbí yàn gbọ́dọ̀ fi irú ẹ̀ tọrọ ìyá? Ayé ẹni yẹn á kọ̀ dojúrú for no reason. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó tiẹ̀ sí nínú ẹni tó yẹ kó máa sọ̀rọ̀. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀, níṣẹ́ ló yẹ kó panu mọ́ báyìí, torí pé láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ títí di àsìkò tá a wà yìí, ó dàbí ẹsẹ̀ télọ̀ ni, ó lọ lọ́kọlọ́kọ ni. Ọmọ tó bí fún bàbá ẹ, kí ló ṣe? Kí ló ṣe ọmọ tó bí fún bàbá ẹ? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ tó bí fún bàbá ẹ tó kú ní last 2 years, kí ló pa? Ó fẹ́ jẹ́ ká bẹ́ẹ̀ wọ jáde, isn't it? Wàá sọ pé ó béèrè tó bẹ́ẹ̀. Àwọn tó ń fi ẹ́ lọ́kàn balẹ̀ tí wọ́n náà, àwọn Mr Bitter, ó sì máa ní kọ́ wá bá mi. Abẹ́òkúta ń bíbà ẹ̀ mú wá. Ṣàngó apá bàtà apá jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Káwa ò sínú fẹnu sí orí Facebook, a sì ní fẹnu sí orí social media. Rọ́bìlì kàábà ògùn lákàyè ń gbọ́. Lọ sí gbòòrò Abẹ́òkúta. Mass burial for the bad leaders ó pọ̀, wọ́n ń jẹ́ káàkiri àgbáyé ni. Ó mọyì ọdún tí mo ti ń pariwo fún òmìnira ni. Ẹ tí lálàá pé máa bẹ̀rẹ̀ Yorùbá Nation area ẹ̀rọ àtàwà yìí, àìtí lálàá ẹ̀. Ọlọ́run gbọ́. Fídíò mi tí wọ́n repost ní ẹnujọ́ mẹ́ta yìí tó ń trend yìí, evergreen ní fídíò yẹn. Àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ mi ọmọ àrí fídíò yẹn tí mo ní mass burial for the bad leaders. Lọ gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀. They are educational statements, they are freedom and liberational words. Kò kí ń ṣe pé kí n máa sọ pé àṣírí part one tó kìíní kan, àṣírí part 150, kàṣírí 170 kìíní kan. Ayé ẹ̀ ti bàjẹ́. You are not a speaker. Don't force yourself to be a speaker. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Fọ̀rọ̀ lẹ̀ fáwọn tá a mọ̀ sọ. Yeah, you are not a speaker. Ẹni tó bá ní nǹkan kọ̀kọ̀ kò kí ń ṣe speaker. Ó mọyì atrocities tí wọ́n ti commit ni. A gbọ́dọ̀ gbé sórí Facebook, alànà ni. Ṣé èyí tó ṣe fún Chief Sunday Igboho la fẹ́ sọ ni, tó forúkọ wọn gba ₦85 million? Àbí ṣé secretary ẹ fẹ́ rí ẹ tì ní? Secretary ẹ ló jáde o. O boy bọ̀bọ̀ kódà kó wa tó bá síbẹ̀ á pààrọ̀ o. So abẹ́jọ́ tí Yorùbá Wuyì ṣe show, tí secretary ṣe yẹ kó rí bẹ́ẹ̀ pèsè orí show.
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ ni, ò sí bẹ́ẹ̀.
Mo wà ń bẹ̀ tó ṣàkà owó last
Jẹ́ wọ́n máa yẹn náà ti kúrò ní group ẹ̀ láti last year. Ó ní as at last year tóun kúrò ń bẹ̀, wọ́n máa yẹn dẹ́ confirm receipt ₦85 million owó mega rally. Bó ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kó sí kàbẹ́ ti gbàgbé pé àpadà sí mega rally yẹn torí àwọn òmìnira takò.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ti wò pé tóun bá takò, òun máa jẹ owó yẹn? Kò wá mọ̀ pé tóun bá bóun ṣe takò yìí, àwọn ọmọ ìjọba máa béèrè ibi tóun nǹkan tóun fowó yẹn ṣe. La padà gbọ́ pé ló ń fowó kọ́ hòtẹ́ẹ̀lì sẹ́kìtì. Ó ṣètura pósí kan ní ẹnujọ́ mẹ́ta yìí. Ẹni kò fi gbogbo ọmọ tó bí láyé ẹ̀ fi búra pé kò fowó Yorùbá Nation ra mọ́tò tó lẹ́nujọ́ mẹ́ta yìí. Bó ṣe ń yọ́ sólà wa kan yọ́ gbọ̀. Ó mọyì àwọn ta kó tiẹ̀ ní Ṣàngó apá bàtà ẹ̀ apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Ó mọyì èèyàn ta kó tiẹ̀ ní inú group ẹ̀ àwà ń bẹ̀. Orí live show tó ń ṣe yẹn, èèyàn wá wà ń bẹ̀. Ó máa rí kó máa kadà ṣe báyìí. Ah, rọ́bìlì kàábà. Torí pé kí ni? Èèyàn wá wà ní àwọn tẹjọ́ ń ṣe Zoom yẹn. Àtẹ̀gbọ́ lẹ́njọ́ mẹ́ta ètò sọ tó ní ẹ pé àwọn tó máa dúró tiẹ̀ pọ́ lọ́wọ́ tí fi wọ́n rún ẹ̀. Wàá rí pé ńjọ́ tó bá lé èèyàn wa yẹn, ìjọ́ yẹn lèèyàn wa yẹn máa jáde. Lẹ́yìn tí èèyàn wa yẹn bá ṣe kí ni, tó bá tú gbogbo àṣírí ẹ̀ tán, dó owó ti sọ lára ẹ̀ fáwa, tó bá tú tán, àṣẹ̀ṣẹ̀ wá ní kí gbogbo ọmọ Yorùbá dáríjì pé àwa la rán sọ́dọ̀ ẹ̀, pé ó ní láti play along. Ojú ẹ̀ máa là, wàá mọ̀ pé ó gbọ̀n. Kí wọ́n tó yẹ pé PDP àwọn kìtẹ́ báyìí ti wo àsìkò ọ̀rọ̀ èyí tí tò. Ẹ jẹ́ ká lọ sí orí títí ìyá Onítìrí tí mo ní wọ́n rí ní tí wọ́n rí l'Àbújá. Kó dàbí eré, ṣùgbọ́n kò ń ṣeré.
Hello, mo kí gbogbo ilé o.
Ṣóun ní sá?
Mo ní kí n fi àsìkò yìí tí à ń gbọ́ ní yàjóyàjó ká fi tó gbogbo wa ní etí. Àwọn tí ó ń wádìí picture èèyàn, tó máa ń track picture èèyàn.
Àwọn tracker.
Ní agbára Ọlọ́run, a discover pé àwọn èèyàn ti track ìyá Màdàrú, ìyá Onítìrí, ìyá olè.
Kì í onígèlè o.
Wọ́n discover pé báyìí báyìí, ìyá Onítìrí, Àbújá ìyá Onítìrí wà.
Ṣé ẹ gbọ́?
Lọ́pọ̀lọpọ̀ ìgbà gan tí gbogbo wa rò bóyá àbí outside ló wà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú nítorí Ọlọ́run, ṣé voice mi nìyẹn? Ṣé voice Mass B nìyẹn? Tẹ bá gbọ́ voice, ẹ máa pé voice àgbàlagbà gan ni. Òó.
Ó lè jẹ́ Àbújá, ó lè jẹ́ Àbújá ni ìyá Onítìrí wà láti ẹjọ́ yìí.
Ẹ fẹ́
Torí wọ́n track ẹ̀ títí, wọ́n discover pé kódà barrack, side barrack ní Àbújá ló wà. Ẹ̀ wọ́n á fi yé wa báyìí pé àwọn tí a lè sọ pé wọ́n gbéṣẹ́ fún ìyá Onítìrí gan, a fẹ́ lè pè wọ́n ní àwọn ìjọba location 419, ìjọba Nàìjíríà tí wọ́n ti rí ọwọ́ tí bàbá wa sí Sunday Igboho ń gbé pé arákùnrin máa ti fẹ́ pín Nàìjíríà, arákùnrin máa ti fẹ́ gba àwọn èèyàn sílẹ̀. Ó possible jẹ́ pé àwọn ló gbéṣẹ́ fún ìyá Onítìrí láti da nǹkan tó wà nílẹ̀ ìlú. Òun náà dẹ̀ ní obìnrin tó jẹ́ elétekéte, òun náà gba iṣẹ́ yẹn personal, ó dẹ̀ rí pé òun ṣiṣẹ́ yẹn successful. Àmọ́ Ọlọ́run ọba tó ń fún ẹ̀dá, tó ń fi ìyà jẹ ẹ̀dá, tó ń san ẹ̀dá ní èrè ẹ̀ṣẹ̀, Ọlọ́run á san ìyá Onítìrí. Àwọn ìròyìn tá à ń gbọ́ ní àdúyàdú báyìí, wọ́n fi yé wa pé ìyá Onítìrí, àwọn tó ń track picture èèyàn, wọ́n discover pé ìyá Onítìrí wà ní Nàìjíríà, ó wà ní Àbújá. Gbogbo àwọn tá a rò pé àbí ìyá Onítìrí wà ní US, ó wà ní UK, tá a bá ní sọ́ra báyìí o, kò sí irọ́ kan bẹ́ẹ̀ o. Ìyá Onítìrí, Nàìjíríà ló wà. Nàìjíríà ló ti ń da ilẹ̀ Yorùbá rú. Ó gba iṣẹ́ yẹn as a contract ni. Iṣẹ́ tí wọ́n gbé fún àwọn ìjọba location 419 ló gbéṣẹ́ yẹn fún. Tí a bá ti gbọ́, ẹ jẹ́ kí a circulate fún gbogbo àwa tí a bá wá gbọ́ ìtàn lórí ìtàn ìkànnì yìí, tó dà jẹ́ ká pín káàkiri kí a lè jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé àṣírí ìyá Onítìrí ti tú.
Ẹ bá wa pín.
Síbẹ̀ àwọn tó ń track èèyàn sì tún continue láti máa monitor ẹ̀ títí dìgbà tí Ọlọ́run fi bá wa mú. Ohun tèmi ń gbà ládùúrà ni pé kí Ọlọ́run bá wa mú. Kódà àwọn nǹkan tí ó ń rán àwọn èèyàn yìí, ó yẹ kí wọ́n lè bá pé kì í ṣe àwọn location 419 ló rán ni. Ó yẹ kí wọ́n ti mú ìyá Onítìrí, ó yẹ kí wọ́n ti declare ìyá Onítìrí as wanted. Bàbá wa sí Sunday Igboho tí ì ṣe nǹkan tó tó báyìí tí wọ́n fi ń fi kinní wa káàkiri. Ẹni tó ní káwọn èèyàn lọ gbàjọba, tó ní ká lọ bá everywhere, irú ẹni bẹ́ẹ̀ ṣé olóyè máa wò níran? Àmọ́ torí pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún un tó dẹ̀ ń ṣiṣẹ́ yín, olófà tí ẹ fi ń wò ó ràn. Tó bá pé wọ́n ti fi ìyá Onítìrí ṣe wanted láti ìjọ yìí, àwọn èèyàn á ti bẹ̀rẹ̀ sí ń track ẹ̀, wọ́n á dẹ̀ ti get ẹ̀. A dúpẹ́ fọlọ́run. Èmi á dúró báyìí náà. Mo kí gbogbo ilé Oòduà gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀. Ẹ ṣé pípọ̀.
Ṣe rí, Ọlọ́run ayé àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ibi tí technology ti ẹ̀ délé ní, ah, ìdè wine kàwọn kan ti track audio ẹ̀, kàwọn kan tún ti track picture ẹ̀ sìn. Ìgbà tèmi tẹ̀ ọkọ́ gbọ́ pé wọ́n track audio ẹ̀, mo believe pé lè jẹ́ rọ́jà rèé, pé bí Arabu ni. Ìgbà tí mo tún gbọ́ pé wọ́n tún track picture, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Mo wá lọ bá àwọn àgbàlagbà kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ experts. Ẹ jọ, ṣé ó possible kan track picture? Ní àbá kó possible dáadáa, pé geographic pé ní bó ṣe máa ń track ẹ̀ geographically. Mo ní ẹ̀ ọ́n ní bẹ́ẹ̀ ni, kó possible dáadáa, pé láwọn advanced country yẹn, picture ló máa fi mú ẹlòmíì, picture tó bá snap, wọ́n ní picture ló fi máa mú ẹlòmíì. Gbogbo àwọn audio tó dẹ̀ ń release yìí, on track wave ẹ̀ geographically. Technology wà o. Ìwọ tó bá wà níbì kan tó ń dáràn, tó believe pé bóyá nǹkan tó ń ṣe yìí kò sẹ́ni tó máa mú ẹ ní lọ́kàn pé jọ́kanjọ́kan ọwọ́ pálábá ẹ̀ máa ségi. Ọkàn tèmi balẹ̀ nítorí pé mi ì ṣèkan tó rúfin, ẹ̀tọ́ mi ni mò ń jà fún. Yeah, I'm fighting for my right. Self-determination is not a crime. Àwa ò sọ pé kó lọ attack èèyàn ní radio station. Ọ̀kọ̀ ẹnu vábà làwa ń sọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Bẹ́ẹ̀ ni, fún ẹ̀yin tí ẹ bá wò pé ẹ need the spiritual help, ẹ pè bàbá wa sórí +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Ẹ pè wọ́n sórí WhatsApp number wọn, Pásítọ̀ Ṣólẹ́yẹ. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹ. Ẹ ṣé.